Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Kakanfò, a kí yín o. We are most grateful for your coming. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé bàbá wa, ẹ ní kábàámọ̀ pé wá sí Kaba o. Mo fẹ́ tọrọ gáfárà. Mo ti kọ speech in English, so màá fẹ́ kí gbogbo àwọn orí adé àti ìbàkẹ́ fún mi ní opportunity láti kà á lédè òyìnbó. Tó bá dọ̀la, màá translate ẹ̀. Ṣé ẹ gbọ́ sà? Addressed by His Royal Majesty Ọba Solomon Dele Owoniyi, the Ọba of Kabba, Chairman, Okun Area Traditional Council, on the occasion of the Oodua Progressive Union Annual World Congress held at Kabba today, the 28th of January 2022. I'm indeed passionately elated to have the honor to receive and welcome Yoruba dignitaries all over the world to Kabba Town, which is the hub or epicenter of the good people of Okun Yoruba in Kogi State. Permit me to quickly and respectfully thank His Excellency Alhaji Yahaya Bello, the Executive Governor of Kogi State, who, despite not being a Yoruba man, gave momentum sundry support to make this Congress a reality. Thanks so much, Your Excellency. Nothing can stop an idea whose time has come, says a common aphorism. Thus, the coming together of the Yorubas for cultural and mutual interest is now more and more compelling. The unity of the Yoruba is critically necessary, yet it has been an elusive goal even before the gruesome transatlantic slave trade. The different Yoruba kingdoms had been fighting one another, which culminated into the protracted Kiriji War, popularly known as the War to End All Wars in the 19th century. If the Yorubas can now come together under one umbrella to advance their common interests and welfare of their people, it will be a splendid development. I therefore commend the Ààrẹ Ọ̀nà Kakanfò, Iba Gani Adams, for this initiative. As it is even in West Africa, the Yoruba maintain an octopusal town on the landmass spreading from Ile-Ife to Ibadan, to Lagos, to Badagry, to Ijebuland, to Egbaland, to Dahomey, that is Benin Republic, to Togo, Sierra Leone, and even Ghana. It also stretches from Ile-Ife to Oyo, to Ilorin Jebba, and from Ile-Ife to Ilesha, to Akure, to Akoko, to Ekiti, and to Kabba, Okun land. The unfortunate transatlantic slave trade led to the forced relocation of vast number of Yoruba to the Americas, Europe, and West Indies. Thus, hundreds of thousands of people of Yoruba descent are evidently found in Brazil, USA, Cuba, El Salvador, Barbados. Despite all odds, these descendants of Yoruba still manage to retain some unique aspects of Yoruba culture. In some instances, they still manage to speak relics of Yoruba language and worship some Yoruba deities like Shango, Ogun, Ifa, and Yemoja. Yoruba people are thus a beloved phenomenon. Even though dispersed in vast land, the Yoruba unique culture still persists. It is therefore of utmost importance that these great people have a forum to fraternize, interact, and effect a cultural renaissance so that a Yoruba man in any part of the world will hold his head high for being a product of sophisticated and civilized culture. It is on this note that the valiant efforts of Iba Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, is commended for providing this unique forum to mobilize and galvanize the Yoruba people all over the world for the reorganization, reconstruction, and recognition of the proud culture of the Yoruba people. Love and mutual assistance should reign supreme among the great people of Yoruba descent. This World Congress of this organization is the eighth. This is indeed impressive. We are indeed honored that Kabba Town has been wisely chosen as the venue for this eighth edition of the Union. This is veritably strategic, as Kabba is the hub or epicenter of all the Okun Yoruba speaking people of Kogi State. It is also a public recognition that Okun Yoruba people are bona fide Yoruba people.
and are welcome into the mainstream global Yoruba family. We should continue to secure and strengthen the bonds that hold Yoruba people together. We recognize this love from the Ààrẹ Ọ̀nà Kakanfò, and we pray that the union will be raised to higher and higher pedestal for the sundry benefits of the Yoruba people as a whole. Finally, I therefore wholeheartedly welcome all members and representatives over the world who have made a painstaking effort to attend this Congress. And I heartily wish all of us an exciting, rewarding, and productive Congress. Thank you all for this Yoruba solidarity. And may God bless you all. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, especially linking us up to the Aláàfin. A ti lọ sí ọ̀dọ̀ ní several times, wọ́n ti rán yàn wá bí, but we make it a point of duty now henceforth láti make sure tí linkage yẹn bá ti wà pẹ̀lú Aláàfin, we will do the needful as soon as possible. So ẹ ṣé gan. Nǹkan tó jẹ wá lójú tí Ọọ̀ni sì ti promise wa tá a fi ń lọ lójoojúmọ́ ní university. We have five royal majesties in Kogi State. I'm the only one without a university with five local government areas. Àwa nìkan la ní university. Lọ́kọjà ní, Ìgálà ní, Òkèlè ní, everywhere except the Okun speaking people. So we are pleading with you again publicly now pé inú wa dùn tẹ́ ẹ bá lè bá wa facilitate pẹ̀lú àwọn èèyàn yín tó wà lókè òkun. Wọ́n kọ́ private university sọ́dọ̀ wa bí. The land is free. Bí a tí wọ́n bá fẹ́ kọ́ kinní sí Oǹdó àbí Èkìtì báyìí, wọ́n ní kó lọ mú 3 billion wá tó máa fi ralẹ̀. Our land is free. A ní gbowó lẹ̀ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá lè bá wa facilitate ẹ̀, ó jẹ wá lógún. Tẹ́ ẹ bá wo development tí university máa mú, ẹ wo Àkùngbá. Àkùngbá was a small village, but with the coming of the university there, wọ́n ti spread tentacles there everywhere. Yes. And talking of Arigidi, Zaki is our personal friend. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìgbọ̀n brother mi yẹn kọ́lé epo kan sí Kàrẹ́, a lọ sí ńbẹ̀. So Zaki náà ló gbà wá lálejò, a lọ sọ́dọ̀ Olúkàrẹ́. Ibẹ̀ náà lolúkàrẹ́ ti sọ fún wa pé ìyá bàbá òun is from Ayèré. So we are all together. We are one and the same people. In your speech, ẹlẹ́ẹ̀rí odò kankan bẹ̀ yẹn, it was a unilateral demarcation of land. Kò sí pé wọ́n jókòó wọ́n design ẹ̀, no. Iṣẹ́ àwọn òyìnbó nìyẹn, unilaterally. Ilẹ̀ wa gan, wọ́n gbà lókè níbí, wọ́n gbà everywhere. Ọ̀wọ́rọ̀, which is part of Lọ́kọ́jà today, 1933 náà kúrò ní Kaba division. 1933. We speak the same dialect, we are the same people. Where you have Dangote today is part and parcel of our land. So we are the same people. But we don't want to cry over spilt milk. A fẹ́ move forward. Ẹ ràn wá lọ́wọ́ nípa education. Tẹ́ ẹ bá ti ràn wá lọ́wọ́ nípa education, every other thing will be added. So once again, a dúpẹ́ lọ́wọ́ yín o for coming. And a tún dúpẹ́ lọ́wọ́ governor. And I'm happy you and the governor and our senator, the three of you are friends. So gbogbo nǹkan tẹ́ ẹ bá lè ṣe fún wa, we will remember you for this visit. Ẹ bá gbé ìgbésẹ̀ nípa university. It can't be too many. Ọọ̀ni tí ń bá wa facilitate kan. But tí wọ́n bá gbé kan sí Kàbá, tún gbé kan síbòmíì. So ìlú máa máa gbòòrò sí, ìlú náà máa máa develop. So once again, mo kí gbogbo àwọn èèyàn wa o. The issue wọ́n pèèyàn ní Hausa, wọ́n pèèyàn ní Hausa, kò tiẹ̀ make any sense mọ́. If they say the name of Oba of Kabba Dele Owoniyi, should anybody ask where he comes from? There's no need. Brother mi lòun lọ sí Ìjẹ̀bú Òde, Joseph Òṣàgbèmí lórúkọ ẹ̀, Joseph Òjó Òṣàgbèmí. Wọ́n tún béèrè pé ṣé kìí ṣe Hausa. So some of us, we have to be reasonable. Ẹnìkan lájà ẹ lórúkọ ẹ tún béèrè bóyá Fúlàní ni bàbá ẹ̀. There's no need. We are one and the same people. And lastly, sir, majority of those who left Ife lọ sí outside, tán create, lọ sí Èkìtì, lọ sí Àkúrẹ́, lọ sí everywhere. Majority wọn Ọbalùfọ̀n náà ti gbéra nílé Ifẹ̀, majority of them. And for today, sir, I'm the chairman of Ọbalùfọ̀n worldwide. So, and Done over a very wide consultation. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn èèyàn wa tán wà ní West, wọ́n ti ń fà wá mọ́ra dáadáa. And like I said, I want to use this occasion to formally invite you to the burial of my father in July. Lágbára Ọlọ́run, I will give you 2 months notice so I can lè fi múra. We will host you lágbára Ọlọ́run because it's going to be an open affair lágbára Ọlọ́run. Once again, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ilé àtọ̀nà tẹ filẹ̀, Ọlọ́run á wà pẹ̀lú ẹ, Ọlọ́run á wà pẹ̀lú yín o. And ẹ ní kábàámọ̀ pé ẹ wá sí Kàbá. Gbogbo àwọn tí ò tí ì bímọ láàrin ìbejì ni o. Kí á tó délé gan báyìí, ìyàwó á ti bímọ. Àlàáfíà wà pẹ̀lú gbogbo wa o. May God bless you. Ẹ ṣeun, thank you very much.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.